Ìjọba ìpínlẹ̀ Kwara lábẹ́ Gómìnà Abdulrahman Abdulrazak, wọ́n ti gbé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún tó tún ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyẹn the Senate President of the Federal Republic of Nigeria, Senator Bukola Saraki, tí wọ́n tún máa ń pè ní Say Leader ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ó ti gbé e lọ sí ilé ẹjọ́. Ó ti wọ́ Bukola lọ sí ilé ẹjọ́, tó sì jẹ́ pé ẹ̀sùn ìbanilórúkọjẹ́ ní ìjọba ìpínlẹ̀ Kwara ni wọ́n fi kan Senator Bukola Saraki lórí gómìnà Abdulrahman Abdulrazak. Kì í ṣe ìròyìn mọ́ yìí pé ọ̀tá àti orogún ní gómìnà Abdulrahman Abdulrazak àti Senator Bukola Saraki ni wọ́n jọ jẹ́, tó sì jẹ́ pé àkóso ìpínlẹ̀ Kwara làwọn méjèèjì ni wọ́n jọ ń jà sí. Bó tilẹ̀ jẹ́ pé lọ́dún 2019 ní agbára ìpínlẹ̀ Kwara ni ló bọ́ mọ́ Senator Bukola Saraki lọ́wọ́, nítorí pé lẹ́yìn tó ti ṣe gómìnà ìpínlẹ̀ Kwara, òun ni bàbá ìsàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Kwara. Òun ló sì yan àwọn tó bá fẹ́ di gómìnà, pàápàá gómìnà àná ní ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulfatah Ahmed. Ṣùgbọ́n tó jẹ́ pé lọ́dún 2019 ìní wọ́n dìde ogun sí Saraki ní ìlú Ìlọrin, nígbà tí ariwo ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́ tó gba gbogbo ìlú Ìlọrin àti ìpínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ ìní àwọn ará ìpínlẹ̀ Kwara ni wọ́n dìbò tako ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tí Saraki tó wà, tí wọ́n sì dìbò fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, èyí tó fa gómìnà Abdulrahman Abdulrazak sílẹ̀ gẹ́gẹ́ bí olùdíje wọn. Láti ìgbà náà, ìlàrò tí rokùn arò rẹ̀ díẹ̀ láàrin Saraki àti gómìnà Abdulrahman Abdulrazak, pàápàá nígbà tí ìjọba ìpínlẹ̀ Kwara tó fẹ̀sùn kan Saraki pé òun ni ó jẹ́ bàbá àṣàlẹ̀ àwọn adigunjalè tó lọ kọlu ìlú Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n lọ fi ẹ̀mí ọ̀pọ̀ èèyàn ṣòfò lásìkò tó lọ kọlu àwọn ilé ìfowópamọ́ kan níbẹ̀. Ṣá o, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìlú Ọ̀fà yìí, ẹgbẹ́ ìjọba ìpínlẹ̀ Kwara ó tún ti gbé ẹ̀sùn míì dìde sí Saraki lọ́rùn o. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ̀sùn kàn pé ó bà gómìnà lórúkọ jẹ́. Nínú ẹ̀sùn tó fi kan Saraki, wọ́n ní lọ́jọ́ 17 oṣù kẹrin ọdún tá a wà yìí, the 17th of April 2026, ní Saraki ló ń gbé ọ̀rọ̀ kan kiri orí ẹ̀rọ ayélujára àti àwọn ìwé ìròyìn Nàìjíríà pé gómìnà Abdulrahman Abdulrazak kò kàwé, kò ní ìwé ẹ̀rí iléèwé girama. Ọ̀rọ̀ yìí ni wọ́n sì pè ní ìbanilórúkọjẹ́, nítorí wọ́n ní irọ́ tó jìnnà sí òótọ́ ni. Nínú ẹjọ́ tí kọmíṣánná ọ̀rọ̀ ìdájọ́ ní ìpínlẹ̀ Kwara tí ó pè lórúkọ ìjọba ìpínlẹ̀ Kwara, ìyún Senior Ibrahim Suleiman, ní ó ti pè ẹjọ́ wípé kí ilé ẹjọ́ kó fìyà tó tọ́ kó fi jẹ Saraki nítorí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ ni. Ṣùgbọ́n ṣá o, nítorí pé Saraki kò sí nínú ẹjọ́, tí agbẹjọ́rò ẹ̀, ìyún amòfin Jimoh Mumini, tó jẹ́ amòfin àgbà, Senior Advocate of Nigeria, SAN, tí ó ṣojú ẹ̀, òun ló jẹ́ kí onídàájọ́ Mo Fọlọ́runṣọ́ kó sún ọjọ́ ìgbẹ́jọ́ sí iwájú di ọjọ́ 3 ní oṣù kẹjọ ọdún tá a wà yìí, ìyún the 3rd of July 2026.